I love you with everything that I have. Mommy, will you please marry me?
Yes, son, I will marry you.
House of News Entertainment has come to change the context of filmmaking by producing a blockbuster, Seran Seran, a romantic story between mother and her son.
Máa lọ, please leave me alone. Mo ti sọ fún ẹ pé kò lè work.
Seran Seran, òní ara aṣọ lọ́jà, ọ̀la ara aṣọ lọ́jà, ìjọ aṣọ bá tán, ọmọ
Ṣó o rí àṣírí ibẹ̀ ni pé ilé kan náà kọ́ láti jọ bí yín ọkọ mi.
Musa Dolúwa, professor the sadist, kí ló ṣẹlẹ̀?
làárà, torí ọmọ níyì, ọmọ nìdẹ. Seran Seran, blood is thicker than water, but a goodness is rather to be chosen than a great riches.
I told you my mom was gonna like.
Bọ́rọ̀ bá kànkè tó kanlẹ̀, ó níbi àgbékà, bẹ́ẹ̀ sì rẹ̀ àṣegbé kan sí láyé, àṣepamọ́ ló wà.
Ìfẹ́ yẹn gangan gangan ló má tà.
Ẹnìkan wà ní ìrajà erùpẹ̀ kó má gbowó òkúta. Seran Seran, àjà ló lẹrù, irọ́ ní pẹpẹ ń pa.
Ayé ń ṣerú ẹ̀.
This is between myself and her and not you.
The fact that kó jẹ́ mummy wa ló serve ní breakfast gógó ní problem mi.
Full of drama, conspiracy, emotions, love and romance, actions and lot more.
Don't do not drive me crazy.
Starring Rafniyi, Bukola Ogunote, Tunde Aderioye, Motilola Adekunle, Bukola Awuyemi Aruba, Tokunbo Marvins, Bukola Odedina, and host of others. Written and produced by Bukola Odedina. Directed by Adetayo Adefeye, aka Slow. Seran Seran, a film of the season.
You mean all this while ó ti mọ̀ wípé èmi nìyá ẹ̀?
Ayé dorí kodò,